Ti sọ̀rọ̀ sókè. Àwọn gómìnà gómìnà wọ́n ti sọ̀rọ̀. Wọ́n láwọn condemn Yorùbá Nation, wọ́n láwọn ò fẹ́ Yorùbá Nation. Àmọ́ ẹ káàbọ̀. Sàmọ́ Sàmọ́ Sangudu, àsàmọ́ Sangudu yín, Yorùbá Wuyì. Èmi sì sàmọ́ Sangudu wọn. Ẹ ti ń bínú. I know many people máa bínú, ṣùgbọ́n ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn kẹ máa wá bí Yorùbá Wuyì pé kí lè tó tún wá ń sàmọ́ Sangudu wọn despite pé láwọn ò fẹ́ Yorùbá Nation. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú o. Èèyàn ní owó bí tá a wà. Governor Babájídé Sanwó-Olú, congratulations. Wọ́n lẹ́yìn ní new elected chairman of àwọn governors nísìn. Ẹ kú oríire. Ẹ bá mi jókòó kẹ́ wo fídíò yìí dáadáa. State mélòó la ní nílẹ̀ ní Nàìjíríà tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá? Mélòó ló yẹ kó jẹ́? Àwọn governors mélòó lẹ rí ń bẹ̀? Ẹ bá mi wo dáadáa. Comment yẹn, níwọ̀nba tèmi bá lè analyse ẹ̀, máa analyse ẹ̀ níwọ̀nba kínkínní ọpọlọ kínkínní tèmi. Ẹ̀yin tẹ́ bá wá bá mi, tẹ́ ẹ bá mi wo show yìí náà, there is no limitation to comment o. Opinion yín, ẹ máa kọ. Tẹ́ bá ṣe ń gbọ́ báyìí, ẹ máa kọ. Ẹ wá sí ẹ fídíò yìí wípé àwọn governors South West, wọ́n láwọn ò fẹ́ Yorùbá Nation, ṣùgbọ́n ọmọ kan Yorùbá Wuyì ó tún sàmọ́ sáńgúdù wọn. Ẹ ṣí ẹ kán wo reason, kán wo evidence. Tẹ́ ẹ bá believe pé nǹkan tí mo sọ right, ẹ bá mi kọ sí comment section, kẹtùn wá fi opinion tí yín náà gbà lẹ́sẹ̀. Ẹ bá kọ comment ní ọ̀nà 100. Ẹ tó ti ń wọlé, máa tẹ thumb up yẹn, kẹ wá share fídíò yìí. Tẹ́ bá wá believe pé ohun tí mo sọ ẹ like ẹ, ẹ tún kọ sí comment section, "Yorùbá Wuyì, no." Comment number one, "Yorùbá Wuyì, mi ò gbà." Comment number two, "Yorùbá Wuyì, this is my reason tí mi ò ṣe gbà pẹ̀lú ẹ̀." Iye reason tẹ́ bá ní tẹ́ fi gbà pẹ̀lú mi, mo wà comment section, màá ka gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ gbà pẹ̀lú mi, ẹ̀yin tẹ́ gbà pẹ̀lú mi, ẹ̀yin tẹ́ bá tún wáyé pé ẹ gbà, ẹ tún gbà, ẹ tún kọ tí náà sí comment section. Èèyàn kan ò kí ń gbọ́ tán, kò sẹ́ni tó ń jẹ́ láníhun tán, kò sẹ́ni tó gbọ́ tán. Àjọ fọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀ ni. Èmi kàn wọ́n wípé ìwọ̀nba tí wọ́n ṣe yìí, àwọn Fúlàní sì máa jáde fún wọn o. Ògún gbọ́ ìwọ̀nba ọ̀rọ̀ tí wọ́n sọ tí mo fẹ́ play fún yìí, àwọn Gàmbàrí sì máa jáde fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ẹ lọ kọ́ kalẹ̀ gẹ́gẹ́ bí òwe Yorùbá wípé gbogbo ọmọ tó bá pawọ́pọ̀ pẹ̀lú àjèjì láti ta ilẹ̀ bàbẹ́ ẹ̀, ó máa sun inú òtútù. Àbí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe sọ ni? Ṣé ọmọ tó bá pawọ́pọ̀ pẹ̀lú àjòjì láti ta ilẹ̀ bàbẹ́ ẹ̀ tàbí láti ta ilé bàbẹ́ ẹ̀ kò ní sun inú òtútù? Kódà ẹ̀ sun inú ìrì. Lọ́wọ́ yìí, ìwọ̀nba tẹ́ ṣe yẹn náà, tó bá wá fún yẹn, wá fún wọn. Ooo, tó bá enter yẹn, enter wọn. If you enter me, I go enter you. Ẹjọ́ enter ara yín ni. Tó bá tara wọn di gazab tó kó sínú ara wọn, tó máa ń ṣe meeting nílẹ̀ tiwọn pẹ̀lú àwọn ẹ̀mí àwọn, wọn ò kí ń pè yín sí. Ṣé ìtẹ̀yẹ̀ṣẹ̀ jáde yìí náà, ẹ ṣe ní ìdúró lẹ́yọ kan. Èmi ń sàmọ́ sáńgùdù yìí for now o. Bí sàmọ́ sáńgùdù àwọn Ọbànjọ́ kìnnà náà nìyẹn tí wọ́n ṣe meeting, tí wọ́n tún meeting míì ṣe. À ń sàmọ́ sáńgùdù yìí nísìnyí o. Yìí tẹ́ ẹ ṣe, ẹ má yẹ kó dá dúró síbẹ̀ o, torí tẹ́ bá bọ̀ tàtẹ́ bá tún sọ nǹkan míì tó yà pípé wọ́n máa. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ̀wọ̀n kó máa wá fún wọn? Wọ́n máa wá fún wọn. Ọmọ tó bá dẹ̀ pawọ́pọ̀ pẹ̀lú àjòjì láti ta ilẹ̀ bàbẹ́ ẹ̀, I repeat myself, wọ́n sọ pé ó máa sun ní òtútù. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ àpilẹ̀ ẹ̀ fún yín kẹgbọ́n tí wọ́n sọ, kí wọ́n á lo làákàyè díẹ̀ tèmi, ohun tí mo lérò. Ẹ jẹ́ á gbọ́.
Thank you very much. This is just a quick communique that was issued at the end of Monday, 10th June 2024, here at the Governor's Office in Alausa, Ikeja. Southwest Governors Forum at its meeting of today, 10th June 2024, held at the Governor's Office, Alausa, Ikeja, deliberated extensively on the states of the Southwest states and further resolved as follows. One, the forum unanimously nominated and adopted the Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, as its chairman. Two, the forum paid Last respect, the late chairman of the Southwest Forum, Arakunrin Oluwarotimi Akeredolu, SAN, CON, and also congratulated the new governor of Ondo State, His Excellency Honorable Lucky Orimisan Aiyedatiwa, and also for winning the APC governorship ticket for the next election in Ondo State. The governors adopted Iṣẹ́ Wà fún Ilé Wa, Iṣẹ́ Wà fún Ilẹ̀ Wa as the Southwest anthem going forward. The meeting commends Mr. President, His Excellency Bola Ahmed Tinubu, GCFR, the groundbreaking Lagos-Calabar Coastal Road, and also the proposed Lagos-Sokoto Road. And the meeting further encourages the federal government to rehabilitate all other federal roads in the region. The meeting on security, the forum commends the relative peace currently enjoyed within our Southwest region and notes the collaborative efforts of all security agencies, including Amotekun Corps, and we reaffirm our support for the creation of state police. On food security, the forum acknowledged the efforts of the federal government and decides that our various Honorable Commissioner for Agri at all of our states should begin to meet and set up a working template which will encourage collaboration based on each state's comparative advantage in the agricultural value chain. With the Nigerian Labour Union, Forum believes that the outcome will reflect a true fiscal federalism that we all preach. The forum also encourages the federal government's effort on mineral resource exploitation. There should be a further collaboration between the federal government and states, especially in the areas of granting of leases to various investors. The forum condemns in strong terms the group of people agitating for the Yoruba nation. The forum agrees to strengthen the Dawn Commission on its operational efficiency and charges the Commission to focus on economic integration, cooperation, and investment promotion of the Southwest region. To that end, each state is also mandated to appoint a focal person that will be reporting to them and have integration with the Dawn Commission. This communique was signed by the six executive governors of the Southwest, the governor of Lagos, the governor of Oyo State, the governor of Osun State, the governor of Ondo State, the governor of Ekiti State, and the governor of Ogun State. Thank you very much, gentlemen of the press, for listening. Thank you.
Tuale gómìnà Babájídé Sanwó-Olú, iṣẹ́ wa fúnlé wa kọ́ ẹ bá sọ pé iṣẹ́ wa fún agboolé wa àbí iṣẹ́ wa fún ẹ̀kúlé wa. This is one of the reasons tá a ṣe need Yorùbá nation. If you cannot pronounce iṣẹ́ wa fún ilẹ̀ wa, tẹ́ ẹ pé iṣẹ́ wa fún ilẹ̀ wa gẹ́gẹ́ bí iṣẹ́ wa fún ilé wa, tábánikẹ́ national anthem yẹn sì ń jẹ́ èrèká, ó yẹ ká kó yín ní agbádá tẹ̀wọ̀ yẹn, ká fa agbádá yẹn, ká wá fi ẹgba sí yín nídìí, ká wá wò pé tó pé ẹ jẹ́ governor, ká kọ́kọ́ sọ yín nígbà dìná pé ẹ mọ iṣẹ́ wa fún ilẹ̀ wa kà. But thank you, ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ jáde yẹn, èmi tún applaud yín, mo tún appreciate yín, mo ní mo sàmọ́ yín, mo sángúdù yín. Even though people will ask me, mo mọ̀ pé máa ẹ bi mí pé kí ló tí mo sàmọ́ sángúdù wọn. Ó yẹ ẹ bi mí kí ni bá a ṣàlàyé. Ẹ béèrè lọ́wọ́ mi, ṣé kí n analyse ọ̀rọ̀ tí wọ́n sọ níwọ̀nba làákàyè tèmi sì ń sàmọ́ sángúdù wọn, tí mò ń sọ pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Àìmọye èèyàn ní oníwo bí tá a wà. Wọ́n gbìyànjú níwọ̀nba tiwọn náà, ẹ jẹ́ á gbà pé wọ́n gbìyànjú díẹ̀. Wọ́n sọ̀rọ̀ state police, wọ́n láwọn faramọ́ state police, àmọ́ o, Ẹ má ya ọmọ ojo o. Níbi bíi ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ ọba, mi ò wá bú yín o. Mo fi orí adé, mo fi bẹ̀ yín. Tí mo bá fi ohun ọmọdé sọ, ẹ bá mi fi etí àgbàlagbà gbọ́. Ṣé mọ̀ pé ìṣọ̀kan àti òmìnira ló wà nínú national pledge wa? Ìṣọ̀kan àti òmìnira. Adúpẹ́ fún Elédùmarè wípé sọ pé ẹ adopt ìṣọ̀kan àti òmìnira. National anthem Yorùbá, ẹ lè adopt ẹ. Ẹ tiẹ̀ pé, ẹ tiẹ̀ pé pọ̀, ẹ tiẹ̀ dúró ní ìṣọ̀kan. Bẹ́ẹ̀ tẹ́ dúró ná. Kwara ńkọ́? Kwara State governor ńkọ́? Ẹ̀yin tẹ́ ẹ wò mí, àbẹ́mi nìkan mi rí Kwara State governor ńbẹ̀ ni. Gómìnà Kwara ńkọ́? Gómìnà Kogi ńkọ́? Kò sí wàhálà. Lèmi ṣe ṣàmọ́ sáńgúdù àwọn mẹ́fà tí wọ́n jáde yẹn. Ìdí tèmi ṣe ṣàmọ́ sáńgúdù wọn páwọn tiẹ̀ jáde ná, ṣùgbọ́n ẹ má wàá ṣe ní àlọ́ láàrí àrà bọ̀. Ṣe mọ̀ pé níjọ́ wo tí àwọn ọba sọ pé bá wa Sunday Igboho, ẹ jẹ́ bọ́mọ wa Sunday Igboho sọ̀rọ̀, tí wọ́n dìde, ṣe mọ̀ pé abọ́ọ̀tà sàmọ́ sáńgúdù àwọn náà, á applaud wọn. Many people are saying, "Ah, kí ló dé? Àwọn ọba yẹn, irọ́ ni, irọ́ ni, ẹ̀tàn ni wọ́n, igbá kan ni wọ́n." Ṣe mọ̀ pé padà downgrade mi, ẹ̀yin ọba? No, ẹ padà downgrade mi náà. Àìmọye ló padà pè mí tí wọ́n bú mi dáadáa, wọ́n tẹ̀ sí mi lójú yàmàyàmá ìpèsè bá a sọ fún ẹ, àwọn ọba yìí wá jẹ́ kinní kan ni, wọn ò ní ṣe nǹkan kan, ẹnu lásán ni. Ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó padà fẹsẹ̀ méjì tí ro gàtẹ́ gàtẹ́. Àwọn ọba ààrí kan padà ṣe nǹkan kan mọ́ láti ìgbà yẹn. Mo kékékéké, mo yányányányán, kí ló ṣẹlẹ̀? Àgbọ̀n nǹkan kan mọ́. Yes, ìpànìyàn ò dúró, wọ́n ń pààyàn lọ ni, wọ́n ń jiyàn gbé lọ ni. Kò sí tí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n nísìnyí tẹ́yìn gómìnà tó ti wá bọ́ta nísìn, tẹ́yìn náà tún wá sọ̀rọ̀ pé ẹ ti adopt iṣẹ́ wa fúnlẹ̀ wa yẹn, ṣebí Yorùbá Nation lẹ́ẹ̀fẹ́, kò sí wàhálà. Ọlọ́gbọ́n ló lè yé, ìwọ̀n ọ̀mọ̀ràn ló mọ̀ díẹ̀ o. Ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé, ìran ọ̀mọ̀ràn ló máa mọ̀ díẹ̀. To me, I expect you to say what you said. Ọlọ́run, tẹ́ ẹ bá bọ̀tà pé ẹ gba Yorùbá, pé ẹ fẹ́ Yorùbá Nation ní stage tí Nàìjíríà wà yìí, ah, èmi á béèrè pé àwọn wo náà advice yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ Yorùbá Nation lọ́wọ́ yìí yẹn, èmi like ẹ. Kò ì dojú ṣùṣù, tó bá dojú ṣùṣù, fùrọ́ máa là. Bẹ́ẹ̀ sọ yẹn, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú fi làákàyè kún làákàyè, ẹ kú ìfọgbọ́n ṣe. Yorùbá ló máa ń lòṣù tí pọ̀ ẹ̀ máa dọ̀bálẹ̀. Ẹ fẹ́ Yorùbá Nation, kò sí wàhálà. Ẹ ti gba ẹ fẹ́ state police ṣàbí? Òkè, ó dà bẹ́ẹ̀ pé ẹ ti ẹ̀jọ́ pé papọ̀ yẹn, mo tún applaud yín fún lákólèdì. Ẹ tẹ̀ pé papọ̀ yẹn, à ẹ try. Ṣe wá rí nísìsiyìí pé there are many things. Governor Sanwó-Olú, lest I forget, thank you again. N tẹ́ sign Yorùbá Day tẹ́ sign ní Lagos State last month, mo fẹ́ gbé wá bẹ̀ tí orí mi, mo busy díẹ̀. Governor Sanwó-Olú, kó tó di pé wọ́n á ṣe eléyìí tí wọ́n ṣe, wọ́n ti sign kinní kan tí wọ́n ń pè ní Yorùbá Day tó náà máa ṣe ní Lagos State nísìn. Lẹ́yìn Yorùbá Day tẹ́ sign, ẹ má bínú ẹ̀yin governors tó kù náà, ẹ bá wa sign Yorùbá Day. Lẹ́yìn Yorùbá Day tẹ́ sign nìyẹn, Yorùbá holiday ẹ fi sí. Lẹ́yìn yẹn, ẹ tó wá bá wa ṣe kinní kan bí akadẹ má sọ ní gbangba wálé ẹ̀. Meeting yẹn, ẹ jẹ́ kó continue, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ máa ṣe meeting yẹn fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Àwọn ará òkè ọya, governor meeting ni wọ́n, wọn ò lè má ṣe. Wọ́n á ṣe pẹ̀lú àwọn ẹ̀mí àwọn gan-an ni tí wọ́n máa pé bí kó tó máa pé bí kó máa fìyà jẹ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yín ẹlẹ́fẹ̀ẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ àgbọ̀ kí n analyse ẹ̀ níwọ̀nba tèmi.
This is just
Ẹ jẹ́ àgbọ̀rọ̀.
Issued at the end of Monday, 10th June 2024, here at the Governor's Office in Alausa, Ikeja. The Southwest Governors Forum at the meeting of today, 10th June 2024, held at the Governor's Office, Alausa, Ikeja, deliberated extensively on the states of the Southwest states and further resolved as follows. One, the forum unanimously nominated and adopted the Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, as its chairman. Two,
Ẹ bá wa pàtẹ́wọ́. Governor of Lagos State, Babájídé Sanwó-Olú, as the chairman. Ẹ pàtẹ́wọ́ fún yín. Congratulations.
And further resolved as follows. One, the forum unanimously nominated and adopted the Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, as its chairman. Two, the forum paid last respect to the late chairman of the Southwest Forum, Arakunrin Oluwarotimi Akeredolu, SAN CON, and also congratulated
Ẹ bá wa ṣàdúrà fún arákùnrin Akérédolú. Ṣe pé gbogbo wọn ò dáa, àwọn governors wa wọn ò dáa, bẹ́ẹ̀ tí ikán ẹyọ kan tí kọ̀ọ̀kan wọn bá ṣe, ẹ jẹ́ ká máa appreciate wọn. Ọlọ́run á gbé wọn dé, Ọlọ́run á gbé wa délẹ̀ lérí. Ṣé àwọn people yìí dey play náà wà, dey play ni wọ́n wà. Ọmọ wa ni wọ́n, bàbá wa ni wọ́n, so dey play náà wà. Tẹ́ bá ń gbọ́ ẹni tó torí ẹ̀nà mi gbẹ̀ngbẹ̀ ni yóò padà fẹ́ tí wàá ní máa padà ṣe. Wọ́n ń bọ̀ nílé. Ṣèbí Fúlàní ti mẹ́pọ̀n wọn dání lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti sọ fún wọn wípé màálù gbọ́dọ̀ gba citizenship. Wọ́n ti sọ fún wọn wípé ẹ̀mí màálù ó wọ́ọ̀tì jẹ̀mí èèyàn lọ. Wọ́n ń bọ̀ nílé. Ẹ ń bọ̀. Ijó tẹ kọ̀ sílẹ̀ tó sọ pé ẹ̀jọ́ lẹ́ máa padà jó. Ẹ ká kí Akérédolú, may his soul rest in peace. Nígbà tó ju ogun tiẹ̀ lé, táwọn governors tó kù tí wọ́n ń sá kíjokíjo, Akérédolú was the first man láti adopt Àmọ̀tẹ́kùn, and he came out boldly tó ń sọ wípé ẹ̀kan lèèyàn máa ń kú, bá sọ̀rọ̀ á kú, bá sọ̀rọ̀ á kú, bí ẹni pé mọ̀ pé òun lọ ní kíákíá ni. And it's not just kíákíá, I think it's 70 or bóyá kò dẹ̀ tó 70, I don't even know his age. Tẹ́ bá mọ age Akérédolú, bá mi kọ sí comment section. Ó ṣe òun wà tó lè ṣe, ó jáwọ́. Tó bá ń kọ sínú history ilẹ̀ Yorùbá, a máa padà gba Yorùbá nation wa láṣẹ Elédùmarè. Tó bá ń kọ pé àwọn òun náà kó dìde, Akérédolú will be the first governor asàjẹmàṣẹ tó fọwọ́ sọ̀yà wípé òun dúró tán pé Àmọ̀tẹ́kùn nílùú wọn máa operate fún security kan yé pààyàn. Even though he try his best, even if wọn ò jẹ́ kí best yẹ best enough, the same way tí wọn ò jẹ́ kí best Aṣíwájú Tinubu kó show nísìn, pàtó bá ń ṣe gbogbo tó bá jẹ́ kí best wọn show, they will still come back to us. Iná ilé lọmọ ẹranko yín ló máa yá gbẹ̀yìn. Ẹ sọ̀rọ̀.
The new governor of Ondo State, His Excellency Honorable Lucky Orimisan Aiyedatiwa, Winning APC governorship ticket for the next election in Ondo State.
Congratulations, Ayédàtiwa yìí náà.
The governors adopted Iṣẹ́ wà fún ilé wa, Iṣẹ́ wà fún ilẹ̀ wa as the Southwest anthem going forward. The meeting commenced.
Ní sùúrù, iṣẹ́ wà fún ilé wa. Governor Babájídé Sanwó-Olú, kí ló ń ṣe yín sí títí bá tàbá ní kọ́ wá mú gómìnà wa kọ́ fún gómìnà wa ní gbàdùn sí tó máa wá dà? Iṣẹ́ wà fún ilé wa kọ́, iṣẹ́ wà fún compound wa ni. Ẹ ṣe sọ pé iṣẹ́ wà fún àdúgbò wa àbí iṣẹ́ wà fún agboolé wa. Ọ̀dọ́ pé ẹ̀yin ará Èkó, gbogbo nǹkan yóò ju bí alágbolé alágbolé lọ, agbolé gbá, agbolé àwọ̀, agbolé bàbá Súlè, agbolé bàbá kínní kan. Iṣẹ́ wà fún ilé wa ṣẹ̀bẹ̀rẹ̀ nísìn. If a whole governor not even know iṣẹ́ wà fún ilẹ̀ wa, sẹ́yìn iṣẹ́ wà fún ilé wa. Thank God pé àwọn governors tó kù, wọ́n tètè já, wọ́n tètè correct yín. If not, tó yẹ ká mú yín lọ sí agbolé alátòrìn nísàlẹ̀ Èkó ni kán tó ẹgbàá sí yín nídìí. You see why we are agitating for Yorùbá nation? Tẹ́yìn tẹ́ jẹ́ governor, tẹ́ bá mọ iṣẹ́ wa wà fún ilẹ̀ wa, tẹ́ ẹ̀ bá mọ̀ sọ, báwo lè ṣe fẹ́ introduce ẹ̀ sáwọn ọmọ ní school? Báwo ni heritage Yorùbá ò ṣe ní máa parẹ́ díẹ̀díẹ̀? Báwo ni èdè wa ò ṣe ní máa parẹ́ díẹ̀díẹ̀? Even though mo fẹ́ kẹ́ fi Yorùbá bó tẹ́ ṣe, Yorùbá ni mo fẹ́ kẹ́ sọ káwọ́ bí mo máa ká lòlò.
Yorùbá ló mi kí gbogbo yín sọ. There will be, a máa gba ilẹ̀ wa, Yorùbá nation, a máa wá kó gbogbo yín dóra yìí. Àwọn ẹnìkan máa fi Yorùbá sọ. We need you to speak Yorùbá to us. Ẹ sọ Yorùbá sí wa. Ìjẹ́ wà wọ̀ fún ilé wa. Olódo rabata, governor of Lagos State, olódo nìyí. Àmọ́ congratulations once again. Ẹ jẹ́ àmà gbọ́ lọ. So eléyìí nísìn, history, ẹ yẹ kó padà sí school díẹ̀díẹ̀ ni. Ǹdá ló máa péré ẹ̀ lẹ́rù. Àwọn Biafra, wọ́n dúró tán, wọ́n láwọn ń lọ. Àwọn Haúsá kọ̀ọ̀kan náà ti ń bọ̀ tá ń sìn, wọ́n láwọn ò ṣe mọ́. Mo fẹ́ kẹ́ lọ kọ kinní kan kalẹ̀ o, Mr. Iṣẹ́ wà fún ilé wa. Fẹ́ kẹ́ lọ kọ kinní kan kalẹ̀. If the Hausas are saying àwọn ò ṣe mọ́ and the Biafras, wọ́n ti dúró tán pé àwọn ò bá yín ṣe mọ́ ní, ẹ lọ́wọ́ àwọn ọmọ wọn bí wọ́n ṣe ń join Russia ní kẹ̀tíkẹ̀tí tí wọ́n lọ sógun Russia. Ṣé Yorùbá àti Fúlàní nìkan ló máa kú nínú Nàìjíríà? Ó yé mi, ó dẹ̀ yé àwọn kọ̀ọ̀kan. Ẹ sì ń ṣojú ni tàbí kálẹ̀ ń fọpọlọ ṣe torí pé Tinubu ló wà lórí oyè, tó pọ̀ ọmọ Yorùbá ló wà lórí oyè, bóyá òun lè ṣe ń fọpọlọ ṣe pé ah ah, I don't want to go there. Ó máa yá àwọn ọlọ́gbọ́n. Tó bá ti yé eyín, ẹ bá mi kọ "ó yé wa" sí comment. Ẹ kò sọ pé ó yé wa. Tó bá yé, kò máa kọ "ó yé wa". Sàmọ́ Sangudu, ẹ̀yin gómìnà, Sàmọ́, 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 Sàmọ́ Sangudu, ẹ ẹ Sàmọ́ Sangudu yín. Èmi sì sàmọ́ yín sẹ̀. Ọlọ́run ògún gbọ́, ògún alá, ògún rèé, ògún alájẹ, ògún ni mo sì sàmọ́ yín. Ó yá, ẹnì tó ń lẹ̀ sàmọ́.
Mr. President, His Excellency Bola Ahmed Tinubu, GCFR, the groundbreaking Lagos Calabar Coastal Road, and also the proposed Lagos Sokoto Road. And meeting further encourages the federal government to rehabilitate all other federal roads in the region. The meeting on security, the forum commends the relative peace we currently enjoy within our Southwest region and notes the collaborative efforts of all security agencies, including Amotekun Corps, and we reaffirm our support for the creation of state police. On food security, the forum acknowledged the efforts of the federal government and decides that our various honorable commissioner for Agri at all of our states should begin to meet and set up a working template which will encourage collaboration based on each state's comparative advantage in the agricultural value chain.
Kẹ́ tó tẹ̀síwájú sà, ẹ ṣeun fún gbẹ̀ntẹ́ ò pé kí ló tí mò ń sàmọ́ wọn. First security meeting tó máa jọ ṣe papọ̀ lélẹ̀, tó máa pera wọn ní Western Region. Oh, Yorùbá wuyì, ẹ má bá mi mú bí ṣe ń mú, ẹ má bá mi dé bí mo ṣe ń dé. Ẹ wò pé mo ti gbowó. Ọkàn tí yín nìyẹn. Ẹ̀yẹn ṣàfàmì lọ́lọ́run lọ́wọ́. Tó bá yẹ pé mò ń dà ilẹ̀ Yorùbá, ẹ ṣàfàmì lọ́lọ́run lọ́wọ́, ẹ fà mí lÉlédùmarè lọ́wọ́. Ká lè wí nípa tèmi pé mo ṣe wọn tí mo lè ṣe. Àwọn kan lè máa gbé ní líle, káwọn kan máa gbé ní kò gbóná kò tutù. For security meeting ló máa ṣe papọ̀ ní lórí agric. State police ni wọ́n gbé síta ní pé ọ̀rọ̀ state police tí àwọn náà ti dìde wípé kò sí ní tó jọ, àwọn ò ní gba state police lọ́wọ́ wọn. Nàìjíríà ní ìpàfẹ́ ṣe state police, wọn láwọn ò ní gba state police. Ṣùgbọ́n ọmọ tí wọ́n bẹ́ẹ̀, kí ló ń bẹ́ kọ́kọ́ bàbá yìí ṣe? Òun dá police, ó dá ọlọ́pàá lẹ̀ nílùú wọn, ó dá security tó máa tẹ̀lé mọ́tò, tó máa tẹ̀lé màálù káàkiri, ó dá kalẹ̀. And none of this Fulani tó ń bọ́ síta náà lè against ẹ̀. But federal government kò fẹ́ dá state police lẹ̀, wọ́n láwọn ò gbà. Wọ́n dẹ̀ ní Hisbah nílùú wọn o, àbí Hisbah ò sí ní Kánò tó ń arrest àwọn èèyàn? But àwọn náà ti dìde nísìnyí, wọ́n làwọn dá state police kalẹ̀, wọ́n láwọn àwọn adopt ẹ̀.
Lórí agriculture, ó ń rúgbó bọ̀ ọ́. Tẹ́mi wọ̀n ní wípé ẹja tó sàmọ́ sáńgùdù wọn, àwọn náà tí ò ní fara mọ́ o, kò tí ì yé yín, àwọn náà tí ò ní gbà. Ká máa wá wò bóyá àwọn wọ́n wá tún wá padà bọ́ ọ̀tá pé àwọn pohùn dá o, àwọn ò fẹ́ state police mọ́ o, torí àwọn náà ti sọ pé àwọn ò ní gbà o. Ẹ jẹ́ dúró káwọn wọn kàn ṣe bẹ́ẹ̀ kárí wọn. Bóyá wọ́n ti pọ́ ọmọ kọ làwọn ní o, àbí wọ́n á pera wọn lọ́mọ àlè fún wa. Wọ́n láì lọ́ba ká lójo, a mọ̀ pé wọ́n lójo díẹ̀díẹ̀, but let's wait and see. Díẹ̀díẹ̀ la máa máa mú, díẹ̀díẹ̀ sísẹ̀ ń tẹ̀lé ni. Àlejò ẹ̀ṣẹ̀ òbéèrè ṣó ń yé yín? Sísẹ̀ ń tẹ̀lé, ká máa wò ó. Ǹdá ló máa pèrè ẹ̀ lẹ́rú, akèrègbè ló máa dúró tí wọ́n ti máa fokùn mú. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ olówe dé nísìn, àní máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́, òwe la máa tì bọ́. Ṣe mọ̀ pé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe? Tọ́rọ̀ bá ti sọnù báyìí, òwe la máa fi wá. Èmi tí mò ń sọ̀rọ̀ gan, mí ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. That is why when they say something, I'm like, okay, máa gbé, máa yẹ̀ wò, ṣé n tán sọ, máa jọ, máa dà sínú asẹ́ àbínú àjọ, máa jọ wò, ṣé n tán sọ, ṣó mú yes àbó mú no? Mo tẹ́mi náà sọ, tó bá mú yes, tó bá mú no. Àní a máa fi Yorùbá bọ́ ara wa, a máa fi Yorùbá tó ara wa, a máa fi Yorùbá ṣe show ìjìnlẹ̀ òwe, a máa fi máa ṣe show fúnra wa. Gúdúgúdú gúdúgúdú, ẹ má jà tí ẹ yẹ ká tún gbọ́rọ̀ síwájú. Now to adopt state police, tẹ́mi mọ̀ ní pé state police yẹn, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ọmọ Haúsá máa wà nínú state police wa? Ṣé Ìgbò máa wà ń bẹ̀? Mi ò mọ̀ o. Bẹ́rìbẹ́rì ńkọ́? Tó wáyé pé Yorùbá nìkan ló máa wà nínú state police wa, accepted. Yorùbá wọ́n kẹran mẹ́ran, ajá wọn bá járìn ló ń jẹ̀gbẹ́. Western Region láyé àwọn bàbá Awólọ́wọ̀, àmọ́ bí wọ́n ṣe ṣe àmọ́ bá ọmọdé wọn ò tiẹ̀ bá tàn ṣe bá àròbá tó jẹ́ bàbá ìtàn ámbẹ́lẹ̀ tàṣí àwa náà kéré, a bá díẹ̀ níbẹ̀. Ọlọ́pàá, kà máa wọ ọlọ́pàá tó máa ṣe rádaràda, tó dẹ̀ lórúkọ ilé bàbá. Kà máa wo bí Fúlàní máa pààyàn Lagos State, tó máa sọ fún wa wípé federal ní interest nínú case ẹ̀. Kà wọ́n bí Fúlàní máa jíyàn gbé lóńdó, tó máa ní kó máa gbé bọ̀ lábújá, àwọn kan ní interest nínú case ẹ̀. Ṣe pé we are getting there, we move, we are moving, we are getting there. Ó tábí Yorùbá nìkan ló ń wò mí ni, tí lè ṣe Yorùbá alábọ̀dé, I will have go deeper, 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 but we move. Tó bá ṣe ń yé yẹn, bá mi kọ sí comment section. Tẹ́yìn náà bá wẹ̀, bá mi kọ sí comment section. Tẹ́gbà lẹ́yìn kan tí mo sọ yìí náà, ẹ kọ sí comment section, ẹ fi reason yín sí. I stand to be corrected. Yes, ẹ já sọ̀rọ̀ síwájú.
With the Nigerian Labour Union. The Forum believes that the outcome will reflect the true fiscal federalism that we all preach. The forum also encourages the federal government's effort on mineral resource exploitation. There should be a further collaboration between the federal government and states, especially in the areas of granting of leases to various investors. The forum condemns
True federalism. Oh, we are waiting. Let's see. Ẹni fẹ́ ṣe true federalism, ó dà á ti gbọ́ àgbà. Government should make, wọ́n gbọ́dọ̀ make sure pé mineral resources sí everything. Kò ní jẹ́ wípé Zamfara gold belong to the Zamfarans. Ẹ̀gbọ́n wọn sọ bẹ́ẹ̀. Àtọ́rí gold ní Zamfara, wọ́n láwọn ará Zamfara ni wọ́n ní. Ṣùgbọ́n gold tí wọ́n rí ní Ondo, Nàìjíríà ló ní. Gold tèkìtì, Nàìjíríà ló ní. Gold tó Ògùn State, Nàìjíríà ló ní. Kódà epo tó rí ní Badagry, Lagos State, Nàìjíríà ló ní. Ṣùgbọ́n gold tí wọ́n rí ní Zamfara, Zamfara ló ní. Ṣẹ̀rí ní sí pé we are moving. Ẹ má bínú, àwọn governors wa, ìyàwó àgbààgbà wọn tó bínú sí, ìwà wọn ò dáa. Èmi náà mọ̀ pé wọn ò dáa, wọn ò nice.
Ṣùgbọ́n gbogbo wọn pátá ni wọ́n ti tọwọ́ bọ ṣọ̀lọ̀. Sometimes they are wọ́n ready láti sign ní gbogbo wa out kí wọ́n fi dé post yẹn. Wọ́n lójó wọ́n bá wọn ṣe débẹ̀ náà, torí wọ́n ti ń wálé díẹ̀díẹ̀. Kò tẹ́mi kọ́ kẹ́kẹ́ mọ̀ ní wípé kíní yóò ní tẹ́ àwọn Fúlàní lọ́rùn, kò ní tẹ́ wọn lọ́rùn. Ǹdá ló máa pèrè ẹ̀ lẹ́rú. Owó tá a bá ń gbà ní port ní Lagos State, ká máa fi tún Lagos State ṣe. Ìwọ̀nba tó bá kún Àbújá, tó bá kún federal nìkan lọ fún wọn. Owó tá a bá ń gbà ní Ogun State, ká máa fi tó Ogun State ṣe. Tọ̀yọ́, ká máa fi tún Ọ̀yọ́ ṣe. State police, àwọn ọmọ Yorùbá ní kọ́kọ́ sínú state police. Aláwọn tán gallant tí wọ́n dúró tán lẹ̀, àwọn tí ẹsẹ̀ wọn tẹ̀lẹ̀, wọ́n wà lẹ̀ tó ready àti defend ilẹ̀ wọn. Either they like it or not, we will defend ourselves, we will defend our land. Ó ti ó rin gbogbo wa ní o, kò ì já wa jẹ. Tó bá já wa jẹ, tó gbogbo tẹ́ ẹ ṣe yìí, àwọn Fúlàní ò ní fẹ́. Lèmi ò ṣe fẹ́ bú yín, mi ò fẹ́ bú wọn, èmi ò fẹ́ bú wọn. Fúlàní ò ní gbà, ò ní gbà. Àwọn eléyìí ti dúró tán nísìn. Àdúrà wa sí Elédùmarè, ariwo tó máa pa ni pé ẹ má jura yín lẹ̀, kí gómìnà kan má dẹ̀ jẹ́ alábọ̀dé láàrin yín, kó má bàa gba èpè. Èpè àwọn ilẹ̀kọ́ lélẹ́yìí o. A máa dá èpè jọ, a máa fi ṣe souvenir fún any governor tó bá gba àbọ̀dé fún ilẹ̀ Yorùbá. Tó bá enter yín, ẹ̀ enter wọn. Kí ni mo sọ fún yín? Tí wọ́n bá enter yín, táwọn gómìnà òkè ọ̀yẹ́ bá dé, tó bá enter yẹn, yín náà enter wọn. Ìjọba ara yín fà, ìbára yín pò. Gbogbo yín pátá, ẹgbẹ́ náà wojú ara yín. Wọ́n ti lẹ́mìí màálù sọ̀jẹ̀ mí àwọn lọ, torí kì í ṣe mí àwọn ọmọ Yorùbá. Ẹ bára yín wọ, ẹ bára yín pò, ẹ súnmọ́ wọn, ẹ enter wọn. Tó bá kó sínú ara wọn, tó bá dìgà sábẹ̀ yín náà kó sínú ara yín. Gómìnà Adeleke, mo rẹ́yìn bẹ́yẹ ṣe. Gómìnà Adeleke, mo rí gbogbo ẹ̀yin gómìnà sí ẹ̀, mo rí gómìnà Ayédátiwa, gómìnà gbogbo yín pátápátá òun ni mo rí. Gómìnà Ṣèyí Mákindé, bàbá jẹ́jẹ́, eégún ṣẹni jẹ́jẹ́ mutí, wọn aburú jà pààrà lọ. Gómìnà wo ló tún kù? Gómìnà Ògùn, Dàpọ̀ Abíọ́dún, ọ̀nà ìlú tí yín ò dá o. Ṣe bí mọ́tò ṣe ń dànù, mọ́tò ṣe ń ṣubú. Dàpọ̀ Abíọ́dún, mò ń bọ̀ wá bá yín. Fìlà yín bí ẹnu ẹ̀rọ, fìlà yín gangan bí ẹnu ẹ̀rọ. Ẹ lọ tún ọ̀nà ọ̀dọ̀ yín ṣe. Gbogbo ọ̀nà ni ò dá, mọ́tò ń ṣubú, táǹkà ń ṣubú, àwọn èèyàn náà lọ, omi mú àwọn èèyàn ọ̀dọ́ mú. Kí lè fowó ṣe? Jẹ́ ìfowó gbé lóṣó ni. Ìkànnì yín o. Gọ́vnà Lagos State Sanwó-Olú, Ayédátiwa Ondo, kúrò àbẹ pé mi ìpẹ́ nìkan, Ọ̀ṣun, kí ló orúkọ ẹ̀? Baba Jackson, mi ò mọ orúkọ yín jàre. Gọ́vnà Èkìtì, gọ́vnà Abíọ́dún, Abíọ́dún lẹ́yìn náà ń jẹ́. Gọ́vnà èwo ló tún kù? Èwo ló kù lára yín? Gọ́vnà Lagos State Sanwó-Olú pẹ̀lú Mákindé Ọ̀yọ́ State. Òkè mẹ́fẹ̀ẹ̀fà, mo kí gbogbo yín. Ẹ ṣe, ẹ kù fọmọ ènìyàn ṣe, ṣùgbọ́n ẹ rò dáadáa pé èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Àwọn people yìí, ẹ má yẹ kí wọ́n set wa back. Any further steps tẹ́ mọ̀ pé ẹ lè gbé tí Yorùbá Nation máa fi dúró, because wà Tinubu bá bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, gbogbo ń tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ náà máa padà dà wò. Wọ́n máa dá gbogbo ẹ̀ wò. Ẹ rántí wọn táwọn bàbá Awólọ́wọ̀ ṣe, wọ́n padà fọ́ gbogbo ẹ̀ lójúmọ́ wọn lọ́wọ́ ni. Ń tẹ̀ ń ṣe, wọ́n máa lẹ́yìn, wọ́n máa dá wò. Kò sí bàbá tó ṣiṣẹ́ tó ṣiṣẹ́ tó fogúnlẹ̀ fún ọmọ tó bá jẹ́ àpà tí ò ní regret, tó kù bá ń wẹ̀yìn. Kò sí èèyàn tí ọmọ àpọ̀ tó bá jẹ́ àpà bá jogún èèyàn, èèyàn ò rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún. Mo tẹ̀ ń ṣe yín sìn, tẹ́ bá kò ń bẹ̀ ẹ̀ rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún. Táwọn Gàmbàrí bá débẹ̀, máa fọ́ ọgbọ ẹ̀ lójú ni. Ẹ lọ wo àwọn iṣẹ́ táwọn bá Awólọ́wọ̀ ṣe, wọ́n fọ́ ọgbọ ẹ̀ lójú fún wọn ni. Àrójútu ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sọ̀rọ̀ sókè.
In strong terms, the group of people agitating for the Yoruba nation. The forum agrees to strengthen the Joint Commission on its operational efficiency and charges the Commission to focus on economic integration, cooperation, and Investment promotion of the Southwest region. To that end, each state is also mandated to appoint a focal person that will be reporting to them and have integration with the Joint Commission. This communique was signed by six executive governors of the Southwest: the governor of Lagos, the governor of Oyo State, the governor of Osun State, the governor of Ondo State, the governor of Ekiti State, and the governor of Ogun State. Thank you very much, gentlemen of the press, for listening. Thank you.
Ẹ ṣé gan. Adúpẹ́pẹ́ bá wa condemn Yorùbá Nation. Ẹ ṣeun. But your body languages speak a lot. Ọlọ́run, àwọn tó ń wò wọ́n bá ẹ̀yin tó bá ẹ lọ ẹgbẹ́ tó sọ pé we condemn Yorùbá Nation, people agitate for Yorùbá Nation, ó yà wà kan. Ẹ ṣe. Ọlọ́run, tí ẹ bá sọ pé condemn Yorùbá Nation nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, àwọn máa dùn mí gan o. Ọlọ́run, tí ẹ bá sọ síta pé ẹ condemn Yorùbá Nation nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó máa dùn mí gan. Ṣùgbọ́n ní mi dúpẹ́ sọ pé ẹ condemn Yorùbá Nation. Ọlọ́gbọ́n ló máa yé, àwọn ọ̀ràn ló máa, àwọn ọmọ ọ̀ràn ló máa mọ̀ díẹ̀. Ó ń rúgbó bọ̀, tó bá rúgbó dé, ó máa yé àwọn kan tí wọ́n bí ní pé Yorùbá Wuyì ń ṣiṣẹ́ fún olóṣèlú. Ó máa clear o. Ọlọ́run, ó máa yé, wọ́n máa mọ̀. Ọlọ́run, wọ́n máa padà mọ̀ tí mò ń sọ. Yorùbá Wuyì lórúkọ mi. If you have not download Tap Tap Send, ẹ lọ download Tap Tap Send, kẹ́ fi send owó sí Nàìjíríà. À ń ṣe pound, à ń ṣe euro, à ń ṣe yẹ́mẹ̀, à ń ṣe gbogbo owó, à ń ṣe owó ń kí yín o, à ń ṣe owó Tap Tap o. Ẹ lo promo code orúkọ mi kẹ́ lè bá gba bonus ní first transaction. Orúkọ mi, ẹ má lo Yorùbá Wuyì o, ẹ lo Abiola TTS, Abiola, Abiola TTS. Ìwọ tí o bá tí wá subscribe to YouTube channel mi, what are you waiting for? Ẹ subscribe síbẹ̀, ẹ kọ as many comments as you want. Èmi ò ń bú yẹn, èmi ò ń jà, mi ò ṣe yèyè, ò ṣe mí. Mi ò sínú ẹ̀ náà tó pé àwọn kan ò nífẹ̀ẹ́ mi, àwọn kan tani ò nífẹ̀ẹ́ Yorùbá Wuyì? Wá nífẹ̀ẹ́ mi ni. Ó máa nífẹ̀ẹ́ mi tipátipá lọ́mọ kékeré fi nífẹ̀ẹ́ eré òṣùpá, because if you want to fight, I don't want to fight with you. Ó fẹ́ jà, èmi ò ready àti jà. Ẹ̀rín náà ni wàá padà nífẹ̀ẹ́ mi ni. Bó tiẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀, tí mo ṣe ń kílòlò yìí, wàá máa wọ ẹnu mi báyìí, wàá nífẹ̀ẹ́ mi ni. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ ọmọlẹ̀ Yorùbá lóye tí ó pè méjì. Akálòlò táwọn èèyàn ń dúró tó ń fẹ́ gbọ́rọ̀ ẹ̀, Àbẹ̀ní ohun òṣèré pààrọ̀ sẹ́fà pèsè yìí ni. Ó jọ mí lójú kú. Ẹni máa pààrọ̀ Àbẹ̀ní máa déwájú federal government. Tó bá sign ẹ̀, tó bá sign ẹ̀, á déwájú Elédùmarè. Ó dẹ̀ ti jẹ́ mi àti pé yòókì Elédùmarè lọ́fẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ yín. I will see you some other time on my next show. Thank you. Bye bye.